Kíní òjò èèyàn kò jọ wí, kò jọ gbogbo ẹ̀. Ó wá ń tu kíní káàkiri sí gbogbo ara àwọn ènìyàn. Ó wá tú sára celebrity kan mọ́nà. Kí ló ṣe nìyí? Wọ́n ní à pé kíní ló tu nǹkan sí láàárọ̀. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, ẹ̀yin new one, ẹ̀yin tẹ́ ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, a kí yín pé ẹ ṣé tẹ́ ń bá wa like, tẹ́ ń bá wa share, tẹ́ ń bá wa subscribe. Ọwọ́ tẹ́ fi ń tẹ like, tẹ́ fi ń tẹ share, tẹ́ fi ń subscribe, ọwọ́ náà á ṣe rere lágbára Elédùà. Tọ́wọ́ ẹ̀yin old subscriber wa, ẹ ti mọ̀ mí pé mo ń dédé jáde, kí n kàn máa jáde lẹ́ẹ̀mẹ́wàá píọ́npíọ́npíọ́n. No, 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 mi ò ń ṣe bẹ́ẹ̀. Tọ́nà bá ti fi nǹkan hàn mí, mi ò kì í dédé bọ́ta ní pé kíkọ̀ wá máa sọ̀rọ̀. Nǹkan tọ́nà bá fi hàn mí, I won't come outside and say it. Ẹ rí i pé ó tó tójọ́ 3 náà lẹ́yìn ká kàn lo intro wa. So that is what we have been doing since. But ohun tí Ọlọ́run tún fi hàn mí, tí aṣẹ̀dá ayé, aṣẹ̀dá ọ̀run, ọba alágbára jùlọ, ọba tó ń wo gbogbo àwa ẹ̀dá ènìyàn, ọba tó ń wò wá pẹ̀lú ìwà wa, pẹ̀lú ìṣe wa, síbẹ̀ ó sì tún nífẹ̀ẹ́ wa. Ṣe rí ní orí òjíṣẹ́ yìí, a máa sọ òótọ́ ọ̀rọ̀, a ò ní fi igbá kan bọ̀kan nínú, a máa sọ òótọ́ ọ̀rọ̀. Ohun tọ́nà bá dẹ̀ tún fi hàn wá, a máa wá sí orí òjíṣẹ́, àwa máa sọ. Tẹ́ bá rántí ńgbà kan tí mo sọ̀rọ̀ nípa ọ̀dàlẹ̀, àwọn kan ní ipe kí n má máa sọ̀rọ̀ mọ́. Ṣé ojú ọ̀dàlẹ̀ ò ti farahàn báyìí? Ẹ̀yin náà ti rí. Ṣé wá rí ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ mú Yorùbá Nation ní ọ̀kúnkúndùn, ẹ̀yin tẹ́ mú Yorùbá Nation, kí n sọ, ẹ̀yin tẹ́ mú Yorùbá pé yes, Yorùbá Nation wà yìí sẹ́, a máa gbà á. Àdúrà yín ń gbà o. Bẹ́ẹ̀ ni, àdúrà yín ń gbà. Ẹ wá gbọ́, àṣírí wọn ti wá tú o. Ibi tó de Yorùbá Nation mọ́ ẹ, Ọlọ́run ti tú àṣírí wọn, Ọlọ́run ti tú àṣírí wọn, ó dẹ̀ ti bá agbára wọn jẹ́. Ohun tí aṣẹ̀dá ayé, aṣẹ̀dá ọ̀run fi hàn mí lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni wípé irin yẹn dàbí géètì ńlá. Wọ́n wá di ọkùnrin alágbára. Ọkùnrin yẹn ní agbára gidi gan, ó ń sán ogun dáadáa, àwọn tó máa ń níṣan lápá yẹn. Bó ṣe bí Yorùbá Nation ṣe rí lójú àlá yẹn, ó dúró bí odidi ọkùnrin. Wọ́n wá dè mọ́ ara irin yẹn. Wọ́n ṣe wá dè mọ́ ara rẹ̀, wọ́n ní, "Olúwa, èwo leléyìí?" Olúwa ní Yorùbá Nation nìyẹn o, ni wọ́n dè mọ́lẹ̀ yẹn o. Ṣùgbọ́n lójú àlá, mo ní, "Olúwa, kí la máa wá ṣe báyìí?" Kò pẹ́, kí ní yẹn kan, ọkùnrin yẹn kàn já kúrò lórí ní ara irin tán dè mọ́ yẹn, ó nàró síbẹ̀, ọkùnrin yẹn kàn já kúrò bẹ́ẹ̀ ni. Ah, mo ní, "Olúwo ṣé o." So ibi tán dè Yorùbá Nation mọ́, Ọlọ́run ti tú àṣírí wọn, Ọlọ́run dẹ̀ ti bàgbára wọn jẹ́, àdẹ̀ ti já kúrò lọ́wọ́ wọn, àti já kúrò lọ́wọ́ wọn. Ṣé wá rí, ṣé rí gbogbo, ẹ jẹ́ kí n tún wá sọ nǹkan kan. Mo máa ń sọ lórí channel pé Yorùbá Nation kò ń ṣojú lásán, Yorùbá Nation is spiritual. Ṣé rí gbogbo àwọn tó ń kàn ń gbọ́wọ́ tó ń ṣe kíní yẹn, wọ́n kàn ń fọwọ́ aago sẹ́yìn ni. Wọ́n kàn ń fọwọ́ aago sẹ́yìn ni. Ṣebí àṣírí wọn ló ti tú yẹn, ibi tán dé mọ́, Ọlọ́run ti tú wa sílẹ̀ ẹ níbi tán dé mọ́. Ẹ wá lọ sọ fún gbogbo àwọn tó ń gbọ́wọ́ kọ́wọ́ pé kí kálukú kó ṣe kíni, kán ṣán ara wọn jẹ́, kán gbọ́wọ́ síbi tọ́wọ́ ń gbé, torí láìpẹ́ yìí ìdájọ́ Ọlọ́run bọ̀ lórí everybody tó ń dí Yorùbá Nation, tó ń di lọ́wọ́. Ẹni kí kálukú lọ tọwọ́ ọmọ ẹ̀ bọ́ṣọ́, kí kálukú lọ ṣe kíni, kán tọwọ́ ọmọ ẹ̀ bọ́ṣọ́. Ibi tán dé mọ́, Ọlọ́run ti tú wa sílẹ̀ ibi tán dé Yorùbá Nation mọ́ o. Ọlọ́run ti tú wa sílẹ̀ ńbẹ̀. Ẹ wá ní kí gbogbo àwọn ṣèkàṣèkà àtàwọn ṣebíṣebí, ẹni kan lọ jáwọ́, kán tọwọ́ ọmọ, kán ti ọwọ́ ọmọ wọn bo aṣọ, torí tó bá yá, tó bá délẹ̀ tán, tí ìbínú Ọlọ́run bá bẹ̀rẹ̀ lórí wọn, àwa náà látún máa bá wọn káàánú. Ẹ sọ fún wọn, ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n. I don't want to mention anybody, I don't come here to mention anybody. Ẹ jọ̀ọ́, sọ fún wọn kí kálukú ṣe kí ni, kálukú ti ọwọ́ ọmọ ẹ̀ bọ̀ṣọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kán má ṣe ọ̀dàlẹ̀ mọ́, kán má ṣèkà mọ́, kán má gbé wálẹ̀ mọ́, kán jẹ́ kí Yorùbá Nation débi tó yẹ kó dé lásìkò. Ẹ̀kejì tí Ọlọ́run fi hàn mí, òun náà ni mo rí ẹni ní òjò èèyàn kò jọ wí, kò jọ gbogbo ẹ̀. Ó wá ń tu kíní káàkiri sí gbogbo ara àwọn ènìyàn. Ó wá tú sára celebrity kan mọ́nà. Kí ló ṣe nìyí? Wọ́n ní à pé kíní ló tu nǹkan sí lára. Wọ́n ní kí lélẹ̀? Ọlọ́run ní àjàkálẹ̀ àrùn ni o. Bí èmi náà ṣàṣẹ wá fẹ́ kọjá, mo ṣàn kọjá lọ, mo kọjá, mo ṣàn guide, mo ṣàn guide. Kò pẹ́, bí kíní yẹn ṣàṣe tu kíní yẹn sí ara mi nìyẹn. Ó tú síbi ẹ̀yìn ọrùn mi báyìí.
Ó yà ṣe wá tú sí lójú àlá yẹn, mo ṣàṣe wá gbé omi kan lọ́wọ́ nìyẹn. So mo ṣe gbómi yẹn lọ́wọ́, mo wá da omi yẹn sí ibẹ̀. Mo ṣe wá da omi yẹn sí ara mi nìyẹn. Bí kinní yẹn ṣàṣe kúrò lára mi nìyẹn. So mo wá ní, "Olúwa, èwo tún ni elé àjàkálẹ̀?" Olúwa ní kí everybody, either kó lo sea salt, àwọn iyọ̀ tó máa ń dàbí òkúta kékèké kékèké yẹn, or kó lo normal salt, kó wá dà sí omi, either warm water or cold water, I don't know, ó depend lórí country tẹ́ bá wà. Ẹ dà sí omi, ẹ gbàdúrà sí pé wọ́n lọ, má jẹ́ kí àjàkálẹ̀ àrùn, má jẹ́ kó dé ọ̀dọ̀ mi. Ọlọ́run ò fi hàn mí bóyá yí ẹni, bóyá next year ni o, ṣùgbọ́n ẹ jẹ́ kí a lọ ṣe é. Ẹ má máa dẹ́jà mọ́. Àwọn èèyàn wọn máa ń dẹ́jà gan-an. Ìgbà tí kinní yẹn bá wá ṣẹlẹ̀ lọ́mọ wá ní àwọn tí ó dàpọ̀, àwọn ti gbọ́ kinní rí, àwọn ti ṣe gbá kan rí. Ẹ jẹ́ kí everybody lọ wá iyọ̀, sea salt tó máa ń dàbí òkúta yẹn, or normal salt, ẹ dà sómi, ẹ gbàdúrà sí. Anytime lẹ lè lò. Ẹ gbàdúrà sí. Tẹ bá ti bath, normal bath yín tán, ẹ ti lo cream yín, ẹ ti lọ ṣẹ́ yín, ẹ ti lo everything tán, ẹ kàn ara bú omi yẹn tẹ́ ti dayọ̀ sí yẹn, ẹ dẹ́ gbàdúrà sí pé wọ́n lọ, má jẹ́ kí àjàkálẹ̀ àrùn, má jẹ́ kó wọlé tọ̀ mí wá, má jẹ́ kó ṣe kí ni, má jẹ́ kó wọlé tọ̀ mí wá. Ẹ gbàdúrà sí. Ẹ̀yin náà á fi wẹ̀, ẹ fi wẹ̀ fáwọn ọmọ yín, ọkọ náà á lò, ìyàwó náà á lò, everybody yín á lò. Ẹ fi ẹ wá bù sí ara, bíi bóyá bíi cup 2 àbí 3, ẹ bù sára, ló bá tán. Kádà tó máa gbàdúrà kán lọ́ má jẹ́ kí àjàkálẹ̀ àrùn kó má wọlé tọ̀ wá wá. So àfihàn mi ju bẹ́yẹn náà lọ. Àwa ò ní í ṣe pé tọ́lọ̀ bá rán wa, kì í bọ́ta. Tọ́lọ̀ bá ti fi nǹkan hàn mí, mi ò ní bọ́ta kí n wá sọ pé àgbára rárá, no, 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 mi lè wá síta kí nǹkan tọ́lọ̀ bá sọ kéèyàn wọn máa sọ. Báìbù gan ni ó ní ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ, ègbé dẹ̀ ni ẹni tí a ò fi rán tó ń jẹ́. So lágbára Elédùwà, bẹ́ẹ̀ ni a ò ní ṣègbé. Ẹ jọ̀ọ́, ẹnì kankan wa, ẹ jẹ́ ká máa fi sínú àdúrà nílé wa. Yorùbá Nation sẹ́ẹ̀ gbà á. Àwọn tó ń gbé wálẹ̀, tó ń ba gbogbo ẹ̀ jẹ́, ẹni ìwé àṣírí wọn ti túná bọ̀yá tó jẹ́ kó máa fi sínú àdúrà pé kí Ọlọ́run kí ó gba Yorùbá Nation fún wa ní kíákíá, ní kíni, ní kíákíá. Ṣe rí késekése la ṣì ń rí o, kàsàkàsà bàbá késekése ó sì ń bọ̀ o, ó sì ń bọ̀. Ẹ ṣáà jẹ́ ká máa fi sínú àdúrà yìí pé kọ́lọ́ gba Yorùbá Nation wa fún wa ní kíákíá kíákíá kíákíá. A ò fẹ́ kẹ́nìkankan kú, a ò fẹ́ kí ẹnìkankan ṣègbé. Ṣùgbọ́n ohun tá a fẹ́ fún àwọn tó ń ba Yorùbá Nation jẹ́ náà ni pé kọ́lọ́ bá wa yí wọn lọ́kàn padà, because àwọn èèyàn tó ti kú ní orílẹ̀-èdè wa yìí gan lásán ó ti tó. Kọ́lọ́ bá wa yí wọn lọ́kàn padà ni káwọn náà má kú. So ẹ jẹ́ ká máa fi sínú àdúrà, because a tún lè máa gbàdúrà fún wọn pé kán kú. Nígbà tó bá kú, èèyàn mélòó ló máa kú? Kán kú, a gbàdúrà fún wọn pé kán kú, kán ronú pìwàdà, kán lè tún ìwà wọn àti ìwà búburú ọwọ́ wọn kán lè tún ṣe. Ẹ jẹ́ ká máa gbàdúrà bẹ́ẹ̀ fún wọn, ká dẹ̀ máa gbàdúrà fún Yorùbá Nation, ká dẹ̀ máa gbàdúrà fúnra wa náà, ká dẹ̀ máa gbàdúrà fún àjàkálẹ̀ àrùn kó má wọlé tọ̀ wá wá. Everybody ló mọ ìgbà tí COVID-19 o. Ọlọ́run lè jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ sí wa mọ́. But ẹ̀yin tẹ́ máa ń doubt, well, continue doubting, kò sí wàhálà. Nígbà tó bá ṣẹlẹ̀ tán, ẹ mọ̀ pé ah, òjíṣẹ́ sọ bẹ́ẹ̀ nígbà kan. Èmi kọ́ o, Ọlọ́run ní tọ́nà bá ti fi rán wa, a máa bọ́ síta, a máa wá sọ. Ìtọ́nà bá ti fi rán wa, ẹ lè rí mi níta kí n wá sọ lẹ́yìn kí n rárá máa ṣe normal video mi lọ jẹ́jẹ́jẹ́, kò jù bẹ́yẹn náà lọ. Ẹ fún ẹ̀yin tẹ́ bá wa like, fún ẹ̀yin tẹ́ bá wa subscribe, a kí yín pé ẹ ṣé gan-an. We love you all. Thank you very much for your like, for your subscribe, and then for your comments. Then see you next time, guys. Bye. Ṣé wàá gé?